Ìyògo yẹ Olúwa wa nínú ayé màmá wa. Ìyògo yẹ Olúwa wa nínú ayé màmá wa. Alákọ̀jì Mr. Ìpìtì, màmí fún mi láyọ̀, ọmọ Káyọ̀dé, ọmọ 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 jùbù Adétutù, ọmọ wọn nílùú Ìwọ̀ràkà Kókó. Happy birthday, 59 years, long life and prosperity lọ́lá Ọlọ́run. Ìwọ ìyá ọmọdún kọ́lá ti lékún, kórè ti lékún, kẹ́ máa fẹ́ léyìí ṣàṣepẹ̀kun. Èyí tólúwa ṣe ló mú wa dúpẹ́. Ìwọ ìyá ọmọdún kórè ti lékún, ìyókò yẹ Ọlọ́run ẹ̀ nínú ayé màmá wa. Màmí fún mi láyọ̀, ẹ̀tọ́ àdúrà ẹ máa ṣọ́ mi. Ìbànújẹ́ ó kéré ó tóbi kẹ́ má ṣe rí. Ìkáwọ́lé rí fẹsẹ̀ jọlẹ̀ kó má yálé yìí. Oúnjẹ ọmọ tó ti ń dùn kò ní díkòrò. Oúnjẹ ọmọ tó ti ń dùn kò ní díkòrò. Ẹ ṣe 59, ẹ máa ṣe 70, ẹ máa ṣe 80, ẹ máa ṣe 100, ẹ máa ṣàmọ́dún. Ẹ máa ṣàmọ́dún nínú ọ̀làlà. Ìyògo yẹ Olúwa wa nínú ayé màmá wa. Gbogbo ẹbí pátá àtẹ́fẹ́ ní fẹ́rẹ̀ nọ́mbà ìdúpẹ́ ọkọ Rọ̀ṣídà, Rọ̀ṣídà, bàbá Precious, màmá Precious, wọ́n bá ìdúpẹ́. Olúwa ṣeun, màmá Daniel, màmá Dípọ̀ tó wà l'Amẹ́ríkà, Akóredélé, wọ́n bá ìdúpẹ́ fọlọ́rẹ́ ọ̀fẹ́. Ìyá jù wọ́n aláṣọ àti jù wọ́n, ìyá jù wọ́n aláṣọ nígbàgì tuntun, wọ́n bá ìdúpẹ́ fọlọ́rẹ́ ọ̀fẹ́. Ìyògo yẹ Olúwa